24 yìí tá a ti lè rí until
Ẹ tí ì rí nǹkan kan tẹ́ ẹ lè sọ nípa ààrẹ Tinubu.
lè sọ pé Ààrẹ ṣe tó tí mójú tó tí nítumọ̀. Wọ́n sọ ní last week pé àwọn ò lè kọ́.
CNG ò tí ì nítumọ̀, àwọn nǹkan mi ẹ̀ tí ì rí nǹkan kan tó nítumọ̀.
Ẹ jẹ́ sọ kan fún yín pa CNG. Mo wà lẹ́kọ̀ọ́ níjọ́ ọdún Christmas yìí, mo wá ń bọ̀, wọ́n drop mi ní park. Mo ṣe á drop mi car mo fẹ́ wọ̀, mo ṣe ó ní CNG powered. Mo yà ọ̀rá kú òun bẹ́ẹ̀ sọ nǹkan kan, mo yà ọ̀rá kú, mo yà lọ síbòmíì, mo lọ síbòmíì, mo lọ bòmíì, mo lọ wọ ntí èsì CNG powered. Kí nìdí ni pé ìgbà tó sí, mo ní kó sí boot ẹ̀, ìgbà tó sí boot, mo rí bíi pillar tó fi gáàsì.
Ṣẹ́rù ń bà yín ni?
Ah, ẹ̀rù kọ́.
Ẹ ṣe bíjọba ló approve ẹ̀ ká máa lò ó.
Ẹ̀rù kọ́. Sẹ́ni tí ẹ bá ti ṣe factory fitted CNG, tó yẹ pé àgbélẹ̀rọ CNG ni, èmi ò lè bọ̀ wọ̀.
Ọ̀hìn tó ní petrol ò lè lánàá àbí?
Ìyẹn yàtọ̀, because petrol yẹn sẹ́yìn pé n tó ń lò nìyẹn, bí òyìnbó ṣe ṣe wá nìyẹn, pé ó ń lo petrol ló ń lò, diesel ló ń lò, bọ́n ṣe gbé wá nìyẹn. But àwa lálá fẹ́ change ẹ̀ kúrò ní ń lo petrol, a fẹ́ mú pé kó máa lo gáàsì CNG. Kì í ṣe bí òyìnbó ṣe sọ́ọ̀nì, àwa la fẹ́ convert ẹ̀ padà kó lè máa lo CNG, torí pé the expenses yẹn àwòkọ́ ti pọ̀ jù. Ẹ lè expect ẹ ṣe rí ìfẹ́ àwọn tó ń lò ó wẹ́, good luck o, but èmi o, èmi kò ń bẹ̀.
So Kí wàá ní ìjọ tíjọba bá ti sọ nǹkan kan tẹ́ ẹ̀ believe ń bẹ̀, bó let's fẹ́ change and you want change.
Mi ò wọ́. Mo ń bọ̀. Ẹ ọ yẹ kí ààrẹ ó fi hàn wá gbogbo àwọn ọkọ̀ bíi 100 tí ń lọ yẹn, ní tó jẹ́ CNG tí wọ́n ń lò nù ẹ̀. Àwọn gómìnà, ọkọ̀ tí gómìnà lọ, kí gómìnà sọ pé this is a CNG compliance ń làwọn ń lò, tí tá à ń parọ́ fúnra wá sí.
Ok, kí wọ́n lead by example.
Kó lead by example. Àwọn ẹ̀wòye tí wọ́n budget fún Senate, ẹ̀wòye tí wọ́n budget fún àwọn owó tí ìjọba tí federal government ó ti jẹun nínú ọdún tá à ń lọ nu budget. Ẹ̀wọ̀ so ẹ̀yin ò ṣe lead by example, kí ẹ máa lo, kẹ́yìn máa lo mọ́tò méjì, kí ló burú kí ààrẹ máa lo mọ́tò mẹ́ta? Ṣé nǹkan wà bẹ́ẹ̀ tó burú ni?
Wọ́n ó rò pàkúṣe ààrẹ ni.
Ìgbẹ́ pé ààrẹ wo ṣe àwọn ìlú òkèèrè ńkọ́? Àti wà wasteful jù, ìnákúnà wa ti pọ̀ jù, adẹ̀fẹ́ káwọn mẹ̀kúnnù ọmọ jìyà. Ẹ̀yin náà live by example now. Ẹ jẹ́ kí n fún yín example kan. Ẹ tí bá sọ ní sẹ́yìn tí ní bàbá Abíjẹ́ Túndé.
Ẹ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lálàá Abidjan ni, bẹ́ẹ̀ gbá bọ́ọ̀lù Abidjan ni.
Kò sí wàhálà, mo gbà bẹ́ẹ̀. Nígbà tí ìjọba fẹ́ dojúrú ní Côte d'Ivoire nígbà yẹn, láyé bàbá dúdú Houphouët-Boigny, bàbá dúdú nígbà yẹn, ìlú for 34 years. Ọ̀rọ̀ táwọn sọ, èmi àti governor kan sì sọ níjọ́ ọdún tó lọ yìí, former governor lọ́rùn tí mo sọ fún yín. Àwa ó wá pé ó wá wò pé bóòlù ó ṣe lè ṣe ètò ìjọba nígbà náà. Wọ́n á pe ẹnìkan gbà yẹn, ó wà ní World Bank, wọ́n ń pè ní Alassane Ouattara, òní president ní ìsìn. Wọ́n á pè lọ́dún náà pé bóòlù á sì lè ṣe àfẹ́kọ́ help àwọn fún ọrọ̀ ajé ìlú yẹn. Alassane wá dé, ó wò ń gbà yẹn, wọ́n fi ṣe prime minister. Ó wá wò ó lókè, bàbá, kò sí wàhálà, ṣùgbọ́n àwọn sílẹ̀ tó wọ́n ṣe orí yín ni yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe é faramọ́? Tẹ́ ẹ bá faramọ́, òun ní lè sáàfù. Bàbá ní kò sí wàhálà, nítorí bá fẹ́ ṣe òun ṣe. Ìgbà yẹn tí bàbá bá ń lọ, convoy bàbá bíi 30 minutes, convoy ọmọ ẹ lọ ni.
Òbítíbitì mọ́tò.
Ọkọ̀ àwọn limousine, gbogbo ẹ̀yọ́ ọmọ ẹ lọ ni. So ọ wá ní bàbá ọkọ̀ tí ọmọ tẹ̀lé yín ò ní ju méjì péré lọ, ọkọ̀ yín ò ní ju méjì sí mẹ́ta lọ tí ó tẹ̀lé yín. Gbogbo àwọn ọkọ̀ yòókù kò ní í sí lẹ́yìn yín mọ́, wọ́n tà á, wọ́n sì wẹ̀, wọ́n kó sínú kínní. Ah, bàbá wò, bàbá ní olóhùn faramọ́. Ẹ gbọ́, ṣé ńgbà tí president tí ọkọ̀ tó wà ní convoy president tí ò ju bíi márùn lọ ni mínísítà wa sọ pé tó wọ́n jẹ́ 20, so possible? Kò possible now. Bí orílẹ̀-èdè, mò ń sọ jáde, gbogbo àwọn tó wà ní Côte d'Ivoire lè tẹ̀síwájú àti mò ń sọ fún yín, bí orílẹ̀-èdè Côte d'Ivoire, bí Alassane bọ́sẹ̀ revive economy gbà yẹn nìyẹn. Kíkpẹ́ máa parọ́ fún ẹ pé èyí ẹ máa farada, ẹ máa farada lóòótọ́ náà.
Sẹ́yìn ń farada.
Sẹ́yìn farada, that's the problem. Sẹ́yìn farada. Ẹ jẹ́ lead by example. Kí bàbá wa Tinubu lead by example. Ẹ máa lọkọ̀ bíi márùn kọ́ máa tẹ̀lé yín kiri, kí lẹ̀ ń bẹ̀rù fún? Ẹkọ̀ bíi márùn máa tẹ̀lé yín bẹ́ẹ̀, máa lọkọ̀ bíi márùn, kí wọ́n wo bí mínísítà kó sì máa lọkọ̀ bíi 30 lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ní CNG, kẹ́ máa lọ CNG. Ọkọ̀ mélòó lẹ́yìn ló ti lọ
CNG yẹn, kí wọ́n convert gbogbo mọ́tò.
ẹ Convert ẹ̀. Ẹ̀yin náà máa lọ CNG, kí ó gbọ́ máa lọ CNG, tó bá máa blow kó blow papọ̀.
Kájọ mọ̀ pé ọ̀gá wa ń lò, gbogbo wa jọ ń lò ní.
Kájọ mọ̀ kí CNG Àjọ lọ CNG.
Olóṣèlú mà bẹ̀rù kú bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn.
Bẹ́ẹ̀ kí náà bẹ̀rù kú fún? Ṣé wọn ò ṣe nǹkan dọ́ta ni?
Má jà bẹ̀rù kù, ẹ jẹ́ àjọ máa lò. Sẹ́mọ̀ ẹ mọ sẹ́ni tí à ń sọ ni pé ẹ jẹ́ kí transparency wà ń bẹ, ẹ má jà parọ́ fúnra wa. Problem wa lóde ni pé I like irọ́ jù. Àti like irọ́ jù.
Wọ́n máa package ẹ̀.
Àti like irọ́ jù, that's the problem.
Àwọn ọ̀dẹ̀ ní tẹ̀lé.
That's the problem. Ìta problem wa lórílẹ̀‐èdè nìyẹn. I like irọ́, ká máa parọ́ fúnra wa, ká máa pọ́n, ká máa parọ́, ká máa pọ́n, ká máa sọ you live by example. Ẹ wọ ọkọ̀ táwọn èèyàn yẹn ń lò. Ààrẹ sọ́njọ́ ní wípé nínú presidential church wọn ní jọdún, wọn lọ́rẹ̀ àwọn kan lo bóyá limousine bíi mẹ́rin àbí nǹkan tẹ́lẹ̀ òbí mẹ́ta. Wọn lọ́lọ́ mú ní sí pé kò lè lo limousine yẹn mọ́, pé ó ti convert ẹ̀ sí Honda. Honda ní lò. Look at it. Kò yẹ kó wọ́n sọ gbòòrò yẹn, kò yẹ kó wọ́n sọ. Now, sẹ́rí àwọn nǹkan kan wà sẹ́rí tábà ní gbàrú fúnra wa.
Ó yà mí lẹ́nu pé nínú ọdún 2024, akitiyan ààrẹ ẹ̀rí mọ́ọ̀chì sọ́npa ẹ̀.
Wọ́n ààrẹ ò ṣe pé ààrẹ ò try, ààrẹ gbìyànjú, ṣùgbọ́n sẹ́rí problem méjì ta ni ẹ lè yọ subsidy kẹ́tù float náírà.
Papọ̀.
Ìsọ kò sórílẹ̀-èdè, ẹ jẹ́ kó dá kó orílẹ̀-èdè kan tó ti ṣerú ẹ̀ lágbàáyé, kẹ́ yọ subsidy kẹ́ tó float náírà. It's not kò possible, kò ṣeé ṣe. Ara máa ní ṣe mọ̀ bí ìgbòsè.
Masses lára ò ní.
Masses lẹ́gbẹ́ wàhálà yìí ló bí wàá tẹ́lẹ̀ sọ pé mi ò bìkítà, nítorí ẹ bá rí ẹ ṣe wàhálà yín nìyẹn, ní tí mo fẹ́ ṣe nìyẹn. Now, ẹ gbọ́ the spokesperson Buhari, former president Adesina Fẹ́mi, ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tí bàbá Buhari ń ṣe birthday. Ó ní bàbá Buhari ò yọ subsidy torí pé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ẹ gbọ́ statement yẹn. Statement tí Fẹ́mi Adesina sọ ni, ó ní bàbá Buhari ò yọ subsidy, ó lọ́ọ́ kó ti yọ subsidy wàhálà, ó ní bàtà torí pé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ó túmọ̀ sí pé ẹni tó yọ subsidy kò ṣe kí ni o, kò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Statement tó sọ nìyẹn náà.
Word and opposite.
Word and opposite. Sábà tó sọ nìyẹn, ntí spokesperson bàbá Buhari sọ nìyẹn. Sẹ́rí, ó yẹ kí policy ò lè ní human feelings of
Bọ̀ bàbá ní àlè máa bá a lọ bí Buhari ṣe filẹ̀, pé Buhari ń gẹ̀rẹ́ ẹ̀sẹ̀ ẹ̀ ni.
Possible, àlè bá lọ. Mo gbà bẹ́ẹ̀, gbogbo àyè ló gbà bẹ́ẹ̀ pé kí nǹkan tó lè dáa.
Pé Buhari kẹ̀kẹ́ bẹ̀ ni.
Sẹ́rí, kí nǹkan tó lè dáa, ọmọ a máa suffer ẹ̀. Kí gold ò tó di gold, ọmọ àlànà Ṣẹ̀gẹ́tì, ọmọ àlànà kọjá.
Ó suffer.
It's true. Kì í ṣe pé kí gold ò tó di gold, láti 180 epo ó di 1,000.
Ah!
Kí gold ò tó di gold, ó lè di 360.
Àníyàwó lu ẹ̀bọ̀ tí ń làágùn ló èsì.
Yóò sẹ́mọ̀, ó lè di 360. Gold lè di gold. Ṣẹ̀gẹ́tì ẹni sẹ́mọ̀, kì í ṣe kan náà ní máa ẹ̀ ọ̀tá ṣe science, kì í ṣe kan náà ní náà kàn déédéé ẹ̀ ní ọwọ́ 100 Fahrenheit degree lẹ́ẹ̀kan náà. No, gradually òun náà ni wọ́n máa lọ.
Ni ó máa expand.
Ni wọ́n máa expand títí títí títí. But tí bàtẹ́ á gbé láti 180, tẹ́ gbé lọ bíi 800 àbí ngbà yẹn, àbí 900 ngbà yẹn lọ sọ́hùn, sẹ́mọ̀ bó lè fẹ́ káwọn èèyàn survive? Bó lè fẹ́ kó survive? Mò ń sọ pẹ̀lú níjọ́ Christmas tó lọ ẹni, mò ń sọ pẹ̀lú èmi àti former governor, à ń sọ lẹ́kọ̀ọ́, àwọn à ń discuss ẹ̀. Nígbà tí wọ́n sọ pa Nàìjíríà, mo ní ẹ má sọ bẹ́ẹ̀. Mo sọ fún governor, mo ní ẹ má sọ yẹn fún mi, ìlú yóò ṣe kìí ṣe bó ṣe kọ́ rí náà. Mo ní kìí ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kí nìdí? Mo lókè mo lọ́kìlì àbúrò mi kan látàbí ìjà àjọ wà lọ́dọ̀ wọn ni à ń sọ. Mo ní look, mo ní 2018 tẹ́mi ń bọ̀ wá sí Nàìjíríà, current me 40,000 lówó ọkọ̀ láti ọ̀hún wá sí Nàìjíríà. Èló ń current me nígbà tá a ṣẹ́wó ńgbà yẹn? A ṣẹ́ ní 340, ó jẹ́ ₦13,000. Owó ọkọ̀ yẹn ò change, current náà ní lọ́dún yìí o.
Náà ń gbé láti Nàìjíríà sí Kotonu.
Abidjan ni o.
Sábìjan.
Sọba ní current 40,000 CFA, 40,000 CFA lónìí, èló lọ́jẹ́? Ó nà bí one hundred and something thousand.
Ah, kò sí fàlù fowó mọ́.
Ó ti bàjẹ́ náà. Mo ní a sọ fún yín pé mo á ń bi àbúrò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun lòún gbé. Mo á ń béèrè pé ìgbà tí mò ń bọ̀ ń gbà yẹn, mo ra rice 10 kilo, 5 kilo kékeré ẹ̀, uncle Sam, mo rà ní 3 500, 3,500. Mo lè lo wọn ta lọ́dọ̀ yín nìsín. Ó ní 3 500 náà làwọn ta láti 2018. 2018, ẹ wo iye ta ni bàbá Buhari kọ́ ni, ẹ wo iye tá à ń ta kóńgò rice gbà náà.
Owó kóńgò lẹ́yìn dákọ nísìnyí, 3,500 yẹn, 3,000 Nǹkan kan owó kóńgò ni.
Sẹ́mọ̀? Ẹ wo iye tó ń jẹ́ nísìnyí.
2,500 owó kóńgò ni.
Ẹ wo iye tó jẹ́ nísìnyí. So wọn ò change ẹ̀ kúrò níye tó ń ṣe. So mo á ń sọ fún ọmọ ní ẹ̀yin náà, index yẹn, the inflation index yẹn ti pọ̀ jù. Kẹ́tí pé nǹkan ò ní wọ́n, gbogbo àgbáyé ni nǹkan ti wọ́n bọ̀, kìí ṣe bó ṣe wọ́n nìyí, kìí ṣe bó ṣe kó wọ́n nìyí.
Kìí ṣe képo ọ lọ láti 180 sí 1,000.
Wọ́n ṣe báyẹn náà.
Ara ò nílùú.
Ara máa nílùú. Ẹja sọ̀n tí ń sòtọ̀rọ̀ fúnra wa náà, ara máa nílùú.
Sẹ́ẹ̀mọ̀ pé olóṣèlú gan pariwo báyìí, àwọn tí ọ̀jẹ̀ ń bẹ̀?
Àwọn tó jẹ́ mẹ̀gán sáwọn tó jẹ́ mẹ̀gán lè délé, wọ́n lè wá sílé, ṣé wọ́n lè wálé ni?
Àwọn tí ó gbà ti pọ̀ jù.
Ó ti pọ̀ sẹ́wọ̀n bùkátà yóò máa àwa tá a tẹ̀ wà lórí fógàtà fi nọ́mbà wá sà ọ̀pọ̀ èlòmíà pé màá ní aṣíwájú nọ́mbà.
Ara rẹ̀ àníyàwó ń lo èbó ń gbà kan, ó ní kí wọ́n máa send owó láti ìlú èbó, pé ìyàwó àníyàwó ń lo èbó bá ń send owó. Ẹ̀gbọ́n ya ló sú àníyàwó ń lo èbó pé ah, bùkátà ti pọ̀ jù láì ṣòṣèlú.
Tó bá pè tí màá ní ẹ̀sìn nọ́mbà já sí ni nọ́mbà síwájú kọ́lẹ́ já sí. Wọ́n ní ẹjọ́ náà pẹ̀lú nọ́mbà síwájú, màá ní wọ́n padà pé lórí ètò tàbí bá pè fún yín, ẹ̀sìn nọ́mbà já sí.
Ìpè pọ̀.
Message ni sẹ́mọ̀ àwọn ẹ̀dá ẹ̀fẹ̀ sẹ́mọ̀ àwọn èèyàn yóò àwọn Nàìjíríà sọ̀lẹ́ o, ẹ̀sọ́ àwọn ọmọ Yorùbá, àwọn èèyàn sọ̀lẹ́, ṣùgbọ́n gbà tí ò bá sí iṣẹ́ ọ̀dà, iṣẹ́ ọ̀dà nígboro, àwọn the perfect owners sáwọn gẹ́sọ̀ five ni pẹ̀lú system tó ṣẹlẹ̀. Ẹ̀mọ́ tó bá ṣẹlẹ̀ ní January 1 ní ìsìn, ẹ̀mọ́ system tó máa gbé jáde, tax reform ló wà ní kíní ní ìsìn.
Àníyàwó ń lo èbó o, mo gbọ́ nǹkan kan tí mo sì fẹ́ ká sọ nípa rẹ̀. Ẹ bá ń bá àwọn ẹ̀ka tí ọyọ́ máa gbógun ti àwọn tí wọ́n ń jí wa lówó sọ̀rọ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ arákùnrin tó gbé adìẹ nípínlẹ̀ Ọ̀ṣun yẹn. Ó dùn mẹ́pà àṣẹ tó ń jẹjọ torí pé gómìnà wa bá wa sọ̀rọ̀. Kéèyàn ó sì lò bíi 14 years lọ́gbà ẹ̀wọ̀n torí pé ó jí adìyẹ. Can you imagine?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣe pé state mi ni mo ó ti pín sọ́nà méjì. Ló governor ti fún ní pardon ládùúgbò.
Ẹ mo mọ̀ kò ṣùgbọ́n àdébẹ̀ nítorí pé ọ̀rọ̀ yàyà ni mo fẹ́ torí ẹ̀ débẹ̀.
ṣùgbọ́n ṣe rí
Yàyà ń yan fanda pẹ̀lú billions.
Ṣe rí, ó pín sọ́nà méjì.
Ká má máa fi gbogbo ẹ̀ wo Tinubu nìkan pé ààrẹ, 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 ẹ̀ka mẹ́ta ní ìṣèjọba.
Ṣé àwọn EFCC lẹ fẹ́ ká bá sọ̀rọ̀ ni, àbí bí Yàyà ṣe jíwó lẹ fẹ́ ká sọ lé lórí?
Ẹ bá ń sọ yàyà, ẹ tó yàyà ibi tí ti ń ṣe dírámà, ẹ bá ń sọ ẹ Lágẹ̀lú 96.7, ẹ rí tí yàyà ń ṣe, ẹ máa wò pé ṣé èèyàn gbọ́dọ̀ sọ pé kí wọ́n ṣàyàn lọ́gọ̀ọ́ pé kí ni ṣe ọ kó gbogbo kàtìkàtì tó kó lọ́wọ́ yìí dàálẹ̀. Ẹ rí yàyà nìsín, Lágẹ̀lú 96.7, ẹ gbé yàyà sí i.
Ṣe rí.
Ẹ gbé yàyà sí i. Ẹ gbé, ẹ wo yàyà.
Ẹsẹ̀ ń dùn.
Ẹ wo kàtìkàtì tí tí tún dán wò.
Ẹsẹ̀ ń dùn ni. Ẹsẹ̀ ń dùn ló.
Wọ́n ti wá sọ ẹ wojú ẹ̀gá ẹ̀rí pọ́n fẹ́ máa rẹ́rìn-ín. Àwọn tí wọ́n jọ package ti jọ ń wò pé yes, ṣé I do am well, I do am well. Èmi là ṣe Ọ̀gá, you dey carry that leg too much o, make you carry am small small so that dem no go know say na packaging.
Ibi ẹsẹ̀. Ibi ẹsẹ̀ Ibi ẹsẹ̀ lọ́wọ́ sí.
Ẹ wo bó ṣe ń ṣe. Ẹ wo bó ṣe Ẹ wo yàyà.
Ibi ẹsẹ̀ lọ́wọ́ wọ́ sí.
Ṣé lè dáa?
Ibẹ̀ ló wọ́ sí. Sẹ́rí.
Ẹni tá à ń wò pé ọ̀dọ́ tún ni, pé bó ṣe pé òun ó tún mú ẹ̀jẹ̀ tuntun wọnú ìṣàkóso. Ẹ wo yàyà.
Ẹ sẹ́rí.
Ẹsẹ̀ méjì di mẹ́rin, ẹ wo yàyà.
Sẹ́rí.
Àṣìṣó, wo yàyà.
Ẹ jẹ́ kí.
Níbo là ń lọ Nàìjíríà báyìí?
Sẹ́rí, ẹ jẹ́ ká.